Ẹ káàbọ̀ padà sórí ìkànnì SMC Yorùbá lórí YouTube. Lónìí, wọ́n máa kọ́ yín ní nǹkan tó kan tí ó ṣe pàtàkì lórí Binance, ìyẹn tí a ń pè ní Auto Invest features. Láì fọ̀dápè, ẹ jẹ́ ká sí Binance wa. Lẹ́yìn tí a bá ti ṣí, ẹ gbọ́ lórí more. Lẹ́yìn náà, ẹ ó rí ní abẹ́ recommend, ẹ ó rí Auto Invest, ẹ jẹ́ ká sí. Lẹ́yìn tí a ti ṣí, ẹ rí, ẹ lè ṣe auto invest orí single token. Bákan náà, ẹ lè lò fún odidi portfolio láti lè ṣe auto invest. Kí ni auto invest yìí dúró fún? À ń pè kíní kan ní dollar cost average. Àwa tí à ń ṣe crypto àti mọ̀ dáadáa. Bóyá a fẹ́ ṣe DCA lórí coin kan, ṣùgbọ́n tó jẹ́ pé bóyá a lè má lè ṣe nígbà tó yẹ ká ṣe, látàrí pé bóyá owó wa dí díẹ̀ àbí a kò ráyè. Auto invest yìí yóò bá wa ṣe tí a bá ti ṣe setup ẹ̀ kalẹ̀ síbẹ̀, fúnra rẹ̀ ni yóò ṣe fún wa. Báwo ni a ṣe wá lè ṣe? Ẹ mọ́ sópò, n ó kọ́ yín bí ẹ ṣe lè lo auto invest feature lórí Binance app yín. Láti lè ṣe eléyìí, ẹ jẹ́ bí àpẹẹrẹ, a bá ti wá coin tí a fẹ́ lò tí ó wà ní abẹ́ Binance. Fún bí àpẹẹrẹ, wọ́n máa lo BNB, wọ́n ti gbọ́ lé BNB. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí iye tí BNB jẹ́. Bákan náà, tí ẹ bá fẹ́ ṣe, ẹ nílò láti ní owó lórí fóònù yín. Bí àpẹẹrẹ, mo ní 197 naira dollar ni mo ní ní orí wallet mi yìí. Ẹ rí amount per period, ìyẹn ni pé báwo mo ṣe fẹ́ pín owó tí mo ní, mo ní kó máa rà ní $10. Tí ẹ bá wo táìmù tí ó wà nísàlẹ̀ yìí, ìyẹn pa aago 4 àárọ̀ ojoojúmọ́, aago 4 ìrọ̀lẹ́, ẹ rí PM ló wà, ojoojúmọ́ ni yóò máa bá ń fi $10, yóò máa bá ń fi ra coin. Lẹ́yìn ìgbà náà, ó gbọ́ lórí ìsàlẹ̀ níbí tí mo sì gbọ́ lórí confirm. Ẹ rí plan schedule successfully, pé aago mẹ́rin mẹ́rin ojoojúmọ́ yóò máa bá mi ra coin pẹ̀lú $10, yóò máa bá mi ra BNB pẹ̀lú $10. Three profit and loan, I mean loss rather. Rí iye tí mo ní kó máa rà lójoojúmọ́, iye tó sì ti rà, rí pé zero ni, iye tó sì kù kó rà náà rí wá sí ìsàlẹ̀ níbí. Ààyè yóò fún wa láǹfààní tí a wà ń bẹ̀ àbí a kò sí ń bẹ̀, tó jẹ́ pé yóò máa bá mi ra BNB fún alára rẹ̀ lọ. Yóò fún mi láǹfààní láti lè ṣe DCA, dollar cost average. Bákan náà, a lè edit tí bákan náà a sì lè pause, ìyẹn ni pé a lè dá dúró tí a bá fẹ́ kí ó ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ti rí, ó rọrùn púpọ̀. Tí ẹ bá ti ṣe eléyìí, yálà ẹ wà ń bẹ̀ àbí ẹ kò sí ń bẹ̀, fúnra rẹ̀ ni yóò máa bá yín fi iye tẹ́ni kó máa bá yín fi rà ní ojoojúmọ́, fúnra rẹ̀ ni yóò máa bá yín fi rà títí tí yóò fi ná owó tí ẹni kó máa bá yín fi rà títí tí yóò fi ná tán. Eléyìí yóò fún yín ní àǹfààní tó jẹ́ pé tí à ń pè ní DCA yóò máa bá yín ṣe fúnra lára rẹ̀. Mo rò pé àárín òun yé yín dáadáa. Ní báyìí, a ti ṣe fún token kan yẹn, single token. Báwo ni a sì lè ṣe fún portfolio? Ẹ jẹ́ ká lọ síbẹ̀. A ó gbọ́ lórí create a portfolio plan tí a bá fẹ́ ṣe fún portfolio. Bákan náà, ó ní pre-select selection. Ó ti mú àwọn coin, ẹ ti rí, ó ti mú àwọn coin márùn-ún fúnra rẹ̀ tí ó fẹ́ bá yín fi ṣe DCA. Báwo ẹ fẹ́ lò yín, báwo ẹ fẹ́ mú create portfolio, ẹ fẹ́ create ẹ̀ fúnra yín ni, ẹ gbé add coin tí ẹ ó sì mú coin tí ẹ fẹ́ fi sí abẹ́ portfolio yín. Bó ṣe mú ẹ pó mark ẹ, ẹ rí, ń bo ọwọ́ lù ẹ pó mark ẹ. Mo ti mú coin márùn-ún tí mo fẹ́ lò. Lẹ́yìn ìgbà náà, mo sọ iye tí mo fẹ́ kó fi ra BNB, iye kó fi ra Bitcoin. Ẹ ti rí, mo ṣe ń fi iye tí mo fẹ́ kó fi ra kọ̀ọ̀kan, mo ṣe ń fi sí. Kẹ́ tó lè ṣe léyìí, ẹ jẹ́ kí n tó sọ fún yín, ẹ nílò láti ní owó lórí fóònù yín kí ẹ tó lè ṣe. Ẹ rí, lẹ́yìn tí ẹ bá ti tẹ̀ tán, a ó sì sọ iye tí ẹ fẹ́ kí ó fi rà. Mo ń wo ohun tí ó ṣe léyìí tó fi gbé, ó ti lọ. Pé owó tó kéré tá a lè fi sí náà $50 ni. Amount per period, owó tá a fẹ́ kó fẹ́ máa fi rà ní ẹ̀rí pé $100 ni a fẹ́ kó máa fi rà. Ó sì máa rà ní ojoojúmọ́. Ẹ wo daily wà, weekly wà, bi-weekly wà, ìyẹn ọjọ́ ojoojúmọ́, ọ̀sọ̀ọ̀sẹ̀, àbọ̀sẹ̀ méjì méjì, àbọ̀sọ̀ọ̀sù. A sì mú ago lẹ́yìn ìgbà náà, I understand, tí a ó sì gbọ́wọ́ lé. Lẹ́yìn tí a bá ti ṣe eléyìí tán, yálà àwa ń bẹ àbí kò sí ń bẹ, yóò máa bá wa ra coin lọ bí a ṣe ní kí ó, bí a ṣe pín, tí a ṣe ní kó rà, yóò máa bá wa rà. Bákan náà sì rè, a lè yẹ̀ wò, ẹ ti rí tí ó sọ iye tí ó ti rà total, ẹ ti rí, ó gbé wá lẹ́sẹẹsẹ. Léyìí tó jẹ́ pé tí ó bá jẹ́ pé bóyá ẹ ṣàṣìṣe níbi tí ẹ ti ń ṣe, tí ẹ ti ń set ẹ, ẹ lè padà lọ síbi edit tí ẹ ó sì padà tún ṣe. Bákan náà ẹ lè remove pé kí ẹ parẹ́ yányán. Ẹ rí i pé méjèèjì ni ó rọrùn púpọ̀ tí ó sì ràn yín lọ́wọ́ láti lè ṣe ohun tí à ń pè ní dollar cost averaging, ìyẹn DCA. Mo nígbàgbọ́ pé fídíò yìí ràn yín lọ́wọ́ láti lè lo DCA lórí Binance, yálà ẹ wà níbẹ̀ àbí ẹ kò sí níbẹ̀. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí YouTube wa yìí, kí ẹ sì bá wa like fídíò yìí. Bákan náà, ẹ gbọ́wọ́ lé bí agogo yẹn tí ẹ bá fẹ́ kí wọ́n ta yín lólobó tí a bá ti fi fídíò míì léde. Ẹ ṣé púpọ̀, ìpàdé wa di wọ̀ bí ọjọ́rọ̀, ó dàbọ̀.